Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Búrẹ́dì jáde, kọ́kọ́ búrẹ́dì jáde ní bakery. Aláìlúwà.
Kábíyèsí ló kọ́ búrẹ́dì jáde.
Búrẹ́dì jáde, búrẹ́dì, búrẹ́dì.
Búrẹ́dì.
Kọ́kọ́ jáde, àti búrẹ́dì.
Kábíyèsí fẹ́ ṣe tán.
Crowd, the crowd.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.